Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ó ga, ojú rí tó o, ojú rí tó. Èmi àti Ọlọ́run jẹ́ ká bọ́ sọ́wọ́ ajínigbé. A ní bọ́ sọ́wọ́ ajínigbé, a ní bọ́ sọ́wọ́ ajínipa, a ní bọ́ sọ́wọ́ ajínigbowó. Tíṣà, lára àwọn tíṣà tí wọ́n jí gbé ní Aworo àbí Eworo àbí Ehoro ẹ̀sí ẹ̀lẹ̀.
Ṣe rí fídíò tó ń lọ yẹn, a máa padà play ẹ̀ fún yín. Ẹ sáré gbọ́ nǹkan tí a fẹ́ sọ. Gbogbo àwọn èèyàn ló ti ń pariwo káàkiri ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí íńtánẹ́ẹ̀tì pé kí ló dé tí ìyàwó President Tinubu tí kò lọ ṣe àbẹ̀wò fún àwọn tí wọ́n jí gbé yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn èèyàn ló ti ń sọ pé àkàrà ló ní kọ́ wọn máa ta kiri, kọ́ wọn máa ta kúlíkúlí kiri, kí ló dé tí ò lọ ṣe àbẹ̀wò fún àwọn tí wọ́n jí gbé yìí. Ẹ wò nínú fídíò yìí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Fídíò Yorùbáwùyí náà àtúnṣe máa play fún yín láti rí ẹ̀kọ́ ẹyọ̀kan tàbí méjì kọ́ àti gbogbo bó ṣe ń lọ. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ ìtí a bá sọ gan ajẹ́pà ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó dìgbà mọ́ wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ìyàwó pírẹ́sídẹ̀ǹtì, kí ló sọ fún màmá principal? Nítorí pé a ti ń rí káàkiri tán ní ìyàwó pírẹ́sídẹ̀ǹtì ó ní kí màmá principal, à ń sọ fún yín lónìí pé AI lásán ni wọ́n fi ń create ẹ̀yin náà. Ẹ rí i pé wọ́n gbé ibi tí ìyàwó pírẹ́sídẹ̀ǹtì náà ti ń ta àkàrà, tí gbogbo àwọn èèyàn dẹ̀ ń copy ẹ̀ pé ó ń ta àkàrà, pé ó ní kọ́ wọn máa ta àkàrà. Lótìtọ́ àti lódodo, ó sọ bẹ́ẹ̀ ń pé wọ́n lè máa ta àkàrà, wọ́n lè máa ta kúlíkúlí, nípa àwọn business tó yẹ pé èèyàn máa ṣe tó yẹ pé wọn ò ní náwó púpọ̀ níbẹ̀ ni. Ṣùgbọ́n ẹ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Yorùbáwùyí ní fún wa ná ká tó bọ́ sórí ọ̀rọ̀ tí màmá tí First Lady sọ fún màmá principal.
Ó sọ ọ̀rọ̀ ẹnu gùn tápá. Gbogbo àwọn tí wọ́n ń sọ wípé game ni, wípé game ni wọ́n play ẹ̀ ní ẹ tó bá ti ń follow Yorùbáwùyí, mo sọ̀rọ̀ kan gbà tí mo treat case woman tó sọ pé ta ló rí game tó wà lára kínní, òun smell kínní kan. Mo sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀. People are saying àwọn yẹn wọ́n ní tì, wọ́n ń jẹ biscuit. People are not seeing the trauma. Mo ní àwọn ọmọ yẹn, ìmíì tí ò máa tọ̀ ọ́ lé, mo lápadà máa tọ̀ ọ́ lé nínú wọn. Mo lára àwọn ọmọ yẹn, fẹ́yìn tẹ́ bá ń wò mí, kí làwọn kọ̀ọ̀kan tí mo sọ fẹ́yìn náà tẹ́ bá ń pè lóòótọ́ Yorùbáwùyí fan ni yín. Many of them máa rí èèyàn tó ń bọ̀ báyìí, wọ́n á dẹ̀ máa sá lọ. Bó ṣe ń display àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n kó ọjà sórí àtẹ. Èmi ò rò bóyá yẹn ló kù for now. Àwọn ọmọ yẹn, wọ́n ní láti kó wọn síbì kan for now. Wọ́n ní the therapist tó máa bá wọn, tó máa ṣe therapy fún wọn. Bẹ́ẹ̀ tó kàn wọ́n kàn ń display wọn káàkiri bẹ́ẹ̀ ni pé wọ́n ń kó ọjà sórí àtẹ, tó dé extend pé ẹ̀yin tẹ́ ẹ ń ṣe show, ẹ̀yin tẹ́ ẹ lọ interview àwọn people yìí, ẹ rántí pé àwọn agbésùmọ̀mí yìí náà wọ́n wà lọ́nline. Ẹ má ẹ̀ka torí owó àwọn questions kan ẹ̀ ń béèrè tó jẹ́ wípé ó lè fún àwọn agbésùmọ̀mí ní clue láti counter ìjọba Tinubu tó bá tún fẹ́ lọ rescue àwọn míì. Lóòótọ́, èmi ò gbàdúrà kí mi ìṣẹ̀lẹ̀ o, mi ìgbàdúrà kan jí àwọn èèyàn míì gbé o, ṣùgbọ́n nítorí viewers, nítorí traffic, nítorí owó, in the name of content, in the name of èmi, ẹ̀ ń béèrè àwọn questions kan tó yẹ kẹ́ máa béèrè. Àwọn tí wọ́n dẹ̀ kó yìí, wọ́n sì wà in trauma, wọ́n sì wà traumatized. Wọ́n máa sọ àwọn nǹkan tó yẹ kí wọ́n sọ. Àwọn question tẹ́ ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé yìí, ẹ ti ń go deeper jù, ẹ ń go deeper, ẹ ti ń tọwọ́ bọ ìfun, ẹ ń tú fún bọ́dọ̀ tí máa ń pa òwe yẹn, ẹ ń go deeper jù. Ẹ jọ̀ọ́, ẹ já ṣe díẹ̀ díẹ̀.
Mo ń bọ̀. Kí ló dé? Ẹ má jẹ́ awúkọ́ lórí iṣẹ́ o. Ẹ má sọ pé máa ya níbù, tó bá lọ ya lóru ńkọ́? Ẹni tí o bá wù mí, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí show mi tó bá bá yín mọ̀ pé lẹ̀ ti ṣú. Wọn bẹ́yìn tẹ́ bá wọlé tẹ̀ ń kí mi, èmi náà ń kí ìyá mi Stella, àwọn kan tí ń lóde àká tó bẹ̀rẹ̀ show. Adéníran Isiaki Owólabí, gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi. Wọn bá wa tá bá wà lórí show yẹn, ẹ ká máa bá ká máa kọ comment. Ìmọ̀ tó bá ń kọ comment, comment yẹn bá ń pọ̀, bóyá kẹ́ máa kí mi náà ni àbí kẹ́ máa bá mi dá sí nǹkan tí mo bá ń sọ. The more tí àwọn èèyàn tó máa ráyè wọlé, tó máa fáwọn èèyàn ní notification. Ẹ bá ti wọlé lórí ètò wa, ẹ bá wa like show yìí. Mo máa sáré show àwọn fídíò oríṣiríṣi kan pápápá because ilẹ̀ ti ṣú. So àwọn tí máa show pápápá yẹn, àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó bá ti wọlé, mo máa rí ìyá mi mò náírà tí mo kì í, mo kí gbẹ́yìn tẹ̀ ń kí mi, ẹ ṣeun. These people are going too far. Ẹ̀yin tẹ̀ ń béèrè question lọ́wọ́ àwọn people yìí. Yorùbáwùyí ló kọ̀, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ǹjẹ́ mọ̀ wípé tíṣà kan lára àwọn tí wọ́n jí gbé yẹn, gbà tí wọ́n sọ pé wọ́n tán ní àwọn people yìí pé wọ́n fi play game ni, tíṣà kan sọ̀rọ̀, ó ní kódà handcuff tó wà lọ́wọ́, ó lóun ní last person tí wọ́n release. Ó máa play video ẹ̀ fún yín o. Ó lóun ní last person tí wọ́n release. Ó nígbà orí fẹ́ takò, ó ní handcuff tó wà lọ́wọ́ òun, ó ní wọ́n sọ pé òun ò lè gbé lọ. Wáyé tí wọ́n lè fi release àwọn ni wípé tó padà detect pé àwọn ìjọba Nàìjíríà ti lọ kó àwọn family àwọn agbésùnmọ̀mí yẹn lọ́ fi release àwọn. Ó láwọn ganan júwe ọ̀nà tó ní káwọn máa lọ, everybody yá dànù, everybody ń sá lọ. Ó ní kì í ṣe pé Nàìjíríà sọjà wá bá wọn níbẹ̀ wá kó àwọn. Ó láwọn rìn ní over 1 hour 30 minutes káwọn tó lọ pàdé àwọn Nàìjíríà soldiers. Ó sọ̀rọ̀, ó pọ̀ tó tú àwọn kalẹ̀. Ó bá ní wá bí handcuff ọwọ́ tiẹ̀ dà. Ó ní wọ́n bá handcuff tú, ó lọ́mọ ẹ̀kọ́ orí takò wá. Ó ní wọ́n tú handcuff, tú handcuff, tú handcuff lọ́wọ́ òun. Ó ní wọn ò rí handcuff tú o. Ìyá mi ní ha, oníbì kan wọ́n yẹ sọ wípé kò lè gbé handcuff yìí lọ o. Àwọn náà mọ tó wà lára handcuff yẹn. Wọ́n wá ní kó lọ bẹ́ ọwọ́ òun in the name of pé wọ́n fẹ́ yọ handcuff tiwọn. Ó lọ ní kó lọ bẹ́ ọwọ́ òun dànù. Bẹ́ẹ̀ tó pé Nàìjíríà Army, wọ́n ti fi hàn wọ́n pé àwọn ti gbé àwọn family tiyín náà o. Ẹnu ẹ̀ ló ti dùn o. I will play it for you guys. Wọ́n ti fi hàn wọ́n pé àwọn ti gbé àwọn family tiyín náà o. Ó ní bẹ́ẹ̀ nìkan ni wọ́n ti wá sọ pé, ah, ẹ má gé lọ́wọ́ o, because àwọn náà mọ̀ bẹ́ẹ̀ tẹ́ bá gé lọ́wọ́ nísìn, bí wọ́n máa gé ọwọ́ àwọn family tí wọ́n náà tó wà nílé. Àwọn kan lè ní stage ni. Yorùbáwùyí ló kọ́ mi ní July 17, 2026, ọjọ́ 17 oṣù keje ọdún 2026. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń kiri, mo kí yín, ẹ káàbọ̀, ẹ ṣe wẹ́ẹ̀dọ̀. Yorùbáwùyí, how are you? Yorùbáwùyí, báwo ni weekend lọ́dọ̀ tí èmi àti yóò ní bọ́ sọ́wọ́ ajínigbé o, à ní bọ́ sọ́wọ́ ajínipa, ẹ à ní bọ́ sọ́wọ́ ajínigbó. Ẹgbẹ́ tí rẹ̀ máa kàn tó máa kàn wá, Ọlọ́run ò ní fa burú kàn wọ́n. Pé tá burú tó máa wá kàn tó máa kàn wá, Ọlọ́run tó wá ní fa burú kàn wọ́n. Àwa náà, Ọlọ́run ò ní fa burú kàn wá. Wọn nítorí wa gbégbá bára o, wọn ò nítorí wa, torí kò sí bí èèyàn ṣe lè lówó tó tí àgbákò tó bá ju owó yẹn lọ, tó bá ju bank account ẹ̀ lọ, àbí wàá tó náà ń pè account balance ẹ̀ lọ, tó bá ba èèyàn lówó o. Ẹ tó ní 20 million l'account, amagara polówó lòun tó bá jí gbé tán ní gán àbí 50 million, 50 million, bọ́lá ti fẹ́ rí 30 million tó kù tọ̀. Ọlọ́run máa ṣọ́ wa o. Ká máa ká ó ti di pé ká dúpẹ́ ní sẹ́ńtì kan bá gbogbo ipò tó ká bá wà, tó bá ti ń jẹun ní yàrá ẹ̀, máa dúpẹ́ ni o. Mo fẹ́ sáré play ọmọ yìí tí mo kọ́kọ́ fẹ́ play fún yín, ká tó wá lọ sí ọ̀dọ̀ àwọn people yẹn.
Ọlọ́run kó bá wa ṣẹ́gun wọn o.
Ìyá yìí, màmá ilé ìṣòro yìí kọ́ ló kàn. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín nígbà tí mo ń treat case woman tí mo ṣe wí.
Bó ṣe rí tẹ́ ẹ̀yọ́ ọlọ́ọ̀kan ló ti tún soló wa. Wọ́n dà wọ́n láàmú, ìròyìn ni wọ́n fún wa lábẹ́.
Ẹ̀yin èèyàn mi, ẹjọ́ mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ kíní ṣó voice yẹn, because voice yẹn ò lọ sókè dáadáa nítorí record ẹ̀ kò record ẹ̀ dáadáa. Mi ò bóyá ẹ̀ ń gbọ́ voice ìyá yẹn. Ara àwọn ọmọ tí wọ́n jí gbé nì, ó wà ní ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀.
Ó rí pé àwọn èèyàn ń bọ̀ lọ́ọ̀kan. Ẹ wo ọmọ kékeré yìí, wọ́n ló gbé eré, wọ́n lè mú ni, wọ́n lè mú. Tó bá lè ṣe báyìí lójú ayé, báwo ló ṣe máa ṣe? You can come on YouTube, please. If you're on TikTok, please come on YouTube. TikTok yẹn, àmọ́ tí wọ́n ṣe sí Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Orúkọ tẹ́ fi ń wò mí lórí TikTok náà ni wàá fi wò mí lórí YouTube. Tí ọmọ kékeré bá lè rí àlejò, tó bá gbé eré, tó bá ń sá lọ, ẹjọ́ tó bá sùn lóru, àwọn ìwà wo ló máa máa wù? Ẹ yẹ kí n tún bẹ̀rẹ̀ fún yín, torí àwọn tó bá fẹ́ wá sórí TikTok, sórí YouTube, ká ṣèdúró lè yín díẹ̀. Ẹ wo ọmọ kékeré yìí, àwọn àlejò tó wá bá wọn nílùú yẹn lórí ló bẹ̀ sí máa sá lọ. Kí tó pé mo play video, mo ti gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ ń fún àwọn tí wọ́n tíṣà Mrs Aremu àbí Àlàmú lórúkọ wọn, wọ́n ní Davido ti fún wọn nílé, àwọn èèyàn ti ń fún wọn ní káà oríṣiríṣi. Mi ò wá láti wá tako Mrs Alamu o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, Davido àti gbogbo ìtẹ́ ń fún àwọn Mrs Alamu ní nǹkan, mo appreciate yín o, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n mo fọlọ́run ọba bẹ̀ yín, àwọn tíṣà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa, ẹ bá wa check on àwọn ìyàwó wọn náà. Àbí Mrs Alamu tẹ̀ ń fún nìkan, mi fẹ́ sọ, because ẹni tó bá tọwọ́ bá pò, tó bá fúnyàn lówó àbó fúnyàn ní nǹkan kan, owó nǹkan ńlá ló ṣe. Àwọn tíṣà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pa ọkọ wọn àbí tí wọ́n pa àwọn ìyàwó wọn kọ́, àwọn ọmọ wọn kọ́, ẹ bá wa rántí Mr Michael Oyedokun, ẹ bá wa rántí tíṣà tí wọ́n pa nígbà tí wọ́n wọ tó wọ inú school yẹn gbàrà. Dẹ̀dẹ̀ bá wa rántí tíṣà kẹta, Dikin Ọlálẹ́yẹ. Ẹ bá wa rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ bá wa ṣe ohun tó dáa fún ìyàwó àti àwọn ọmọ wọn. Kódà tágbára bá wà, ẹ bá wa extend ẹ̀ lórí àwọn military tí wọ́n fara kááṣá, lórí àwọn Àmọ̀tẹ́kùn tó kú, dé orí àwọn ọlọ́pàá tó kú. Ẹ bá wa rántí ìdílé wọn. Yes, Mrs. Alamu might be lucky, ó máa fún wọn ní nǹkan, fún wọn ní nǹkan, mi against ẹ̀, but ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, kó má bàa mú ìkùnsínú sí, kó má bàa mú ìkùnsínú dání. Èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa o. Before you know it, ẹran ara lè yá àwọn tó kù tí wọ́n pa ọkọ wọn, ẹran ara lè yá wọn lò ó. Wọ́n lè gbà pọ́ Ọlọ́run ló mú wá kíníkan kíníkan bẹ́ẹ̀, kò sí ẹni tínú ẹ̀ máa dùn. Remember, we are Nigerians. Nigerians ni wá. Tí wọ́n bá múná tó bá múná lọ ládùúgbò yín, the first thing tó máa ṣe ni pé wàá yọjú lójú window. Ah, wọ́n yín náà ti wá náà mú lọ ni, wọ́n ò múná kinní kan lọ. Ẹ rántí pé a máa ń ṣe bẹ́ẹ̀ o. Tó bá yọjú lójú window tó pé wèrè làwọn people yìí o, gbogbo náà lọ́ mú lọ ṣá. Gbogbo náà tó mú lọ yẹn, kì í ṣe pé inú ẹ dùn o àbí inú ẹ ò dùn sí o, but ó rí pé normal thing ni, ó yẹ kí wọ́n mú gbogbo náà lọ ni. Tó bá múná street yín lọ, tó múná street kejì lọ, you know how you always feel. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ bá wa rántí àwọn tó kù náà. Ìjọba, àwọn ọmọ kéékèèké yìí, ẹ bá wa rántí wọn, ẹ bá wa ṣe ohun tó dáa tó dáa fún wọn. Kò sí owó tẹ̀lé fún àwọn tí àwọn opó yẹn tó lè ká ọkọ wọn. Àdágbé, àdáfà, àdásùn, àdájẹ, àdámu, ó ti bẹ̀rẹ̀ nínú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe wá rántí Mrs Alamu, the vice proprietor àbí kí lórúkọ, vice principal, tẹ́ ń fún wọn ní nǹkan, wọ́n ti fún wọn ní tẹ́ bá gba ilé tí wọ́n fún wọn, wọ́n ti fún wọn nílé, wọ́n ti fún wọn ní mọ́tò. Yes, inú mi dùn sí i, ṣùgbọ́n ẹ má fárí apá kan kẹ́ dápá kan sí o. Ẹ má fa orí apá kan kẹ́ ẹ dápá kan sí. Kódà káwọn èèyàn má máa rò wípé bóyá game ni pẹ̀lú Mrs Alamu àti àwọn àti bóyá àti whoever, because wọ́n padà ró débẹ̀ o, wọ́n padà ró débẹ̀ o. Ẹ bá wa compensate gbogbo àwọn ìyàwó olóògbé. Now, back to the matter. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ yìí tí mo sọ fún yín wípé mo tó máa ṣe wọ́n. Nàìjíríà ló yẹ ká rán àràn. Let's see this.
Ọlọ́ọ̀kan ló ti tún sonú wa. Wọ́n dà wọ́n láàmú, ìròyìn ní rò fún wa láyé. Wọ́n ní kàn bá ti pé ìyá kọ́ wọ́n mọ̀ làwọn ní wọ́n bá ti rántí wa, wọ́n sọ̀rọ̀ tó ń bá ń ṣe
Ó tiẹ̀ ń sọ̀rọ̀ dáadáa ní kílẹ̀ kí wọ́n tún ní jẹ́ bí ó láwọn ọmọ ọmọ gàrí pẹ̀lú síbí, kò ní sí ṣúgà.
Kí lorúkọ ẹ̀?
Táyé.
Táíwò. Kẹ́hìndé ẹ̀kọ́.
Ó ti lọ aṣọ lọ́jà.
Sorry. Ọ̀dọ́ máa lọ. Obìnrin ni.
Wọ́n ṣe bá pè ní aṣọ ọkùnrin ní kó fún wa rẹ̀ yẹ.
Ó ti sọ yẹ sínú inú igbó.
Má bẹ̀rù o, tó gbọ́.
Má bẹ̀rù, tó gbọ́.
Kò sí wàhálà.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ọ.
Kò ní ṣẹlẹ̀ o.
Mo gbọ́ wípé
Ní lẹ́ẹ̀kan sí ni torí mi ò.
Pé obìnrin ni, ṣùgbọ́n aṣọ ọkùnrin náà wọ̀ fún wọn. For many people saying, ah, wọ́n ti neat jù, wọ́n ti ṣe kinní kan. In fact, I don't want ìyá ẹ sọ̀rọ̀.
Kọ́lọ́ nǹkan bá wa ṣẹ́gun wọn o.
Mo tún fẹ́ bí lẹ́ẹ̀kan sí ni torí mi ò rí ká lórí fóònù. Ṣé pé ẹ sọ fún màmá ọmọ yìí nígbà?
Ẹ sọ fún wa alẹ́ àná yìí ńlọ́sẹ̀sẹ̀ ṣe fídíò kọ̀ tó ń pè mí wípé àmọ́ mọ́ òun ọ mọ̀ pé wọ́n kó ọmọ, ṣùgbọ́n kọ́ mọ̀ pọ́ ọmọ òun bẹ́ẹ̀, torí tó bá ṣe pọ́ mọ̀ ni yóò ti débi. Ṣùgbọ́n àwọn ò sọ fún un. Mo ní ẹ sáà mọ̀ sọ fún un, ẹ jẹ́ máa bọ́lọ̀ mi, èmi àtọ́lọ́run kájọ máa jìjà ń káàdì. Èmi ò sì rí ogun èèyàn kan tó borí tọ́lọ́run. Ọlọ́run sì ṣe fún mi ní ìyanu.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa.
Mo sáré play fídíò ìyá yìí. Gbogbo ọmọ tó bá ní ìyá láyé, mi ìmọ̀ kan tí fídíò yìí kọ yín bẹ̀tẹ̀ tó kọ́ èmi. Gbogbo ọmọ tó bá tì ní ìyá láyé, make sure pé ìyá ẹ̀ kò tọ́jú ẹ̀. Ìyá are special being tí wọ́n máa go through hell, tí wọ́n máa pretend bí ẹni pé everything normal. When I saw this video, mo tún sun ẹkún nípa ìyá mi. Àwọn ìyá, wọ́n máa go through tí nǹkan mi bá wà lẹ́yìn hell, wọ́n máa fòrò, wọ́n máa dààmú, wọ́n á dẹ̀ máa pretend bí ẹni pé everything normal. Grandma ni o, bàtọ́ kọ́ ọmọ lọ sí ẹ̀sìn tọ́kọ́ àwọn lẹ́sìn ẹ̀lẹ̀. Ìyá ò sọ fún ìyá àbèjì because Kẹ́hìndé ti kú. Ìyá Kẹ́hìndé ló kú àbí Táyé ìkejì lélẹ́yìí. Ìyá ò lè sọ fún pé ìkan kúnnú àwọn ọmọ wọn ti gbé kan lọ sínú igbó. Wọ́n ní ìyá rẹ̀ mọ̀ pé wọ́n já àwọn èèyàn gbé. Ìyá keep on pretending. May Elédùmarè bless our mothers. Òrìṣà bí ìyá ò sí. Ìyá ni wúrà iyebíye tí ò ṣe fowó rà. Wọ́n tó bá ní ìyá láyé, tọ́jú ìyá ẹ̀ o. Now let's quickly go to bí bàbá yìí ṣe sọ ọ̀rọ̀ mo tí wọ́n fojú wọn hàn nínú igbó.
In school, and as well, I was the last person that was released in that bush because the handcuff that was on the both of the both teachers, the teacher is not ordinary teacher, it's even my VP. It's my VP. So I'm the school counselor. So when the handcuff was, there was particular day they wanted to lose the handcuff when we want to hit. So the handcuff, the key now break. So when the key break, that man's hand was loose. So the handcuff was with me till the day they released us. So there was no key to lose the handcuff from my hand. That was the
Mo rò bóyá ká tó continue, kó bá ẹ̀yin yẹn wa ẹ̀ ń gbọ́. Nígbà tí wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀, handcuff tó wà lọ́wọ́ bọ̀bọ́ tó wà lọ́wọ́ tíṣà yìí, bàtà wọ́n fẹ́ tu wọ́n lọ́wọ́ ẹni yẹn ń gbọ̀n because wọ́n mọ̀ pé wọ́n ti àwọn Nigeria police, Nigeria military, Nigeria government, wọ́n ti kidnap àwọn family tiwọn náà. Wọ́n lọ́wọ́ ẹni tó fẹ́ ṣí handcuff yẹn ń gbọ̀n. Kí ni handcuff yẹn, kí ni ẹ̀ wá kán? Ẹ ká máa wò ó, ká máa gbọ́ nìṣó.
The teacher is not ordinary teacher, it's even my VP. It's my VP. So I'm the school counselor. So when the handcuff was, there was particular day they wanted to lose the handcuff when we want to hit. So the handcuff, the key now break. So when the key break, that man's hand was loose. So the handcuff was with me till the day they released us. So there was no key to lose the handcuff from my hand. That was the way I was carrying the handcuff. So when they released us, everybody had gone. So they now said I cannot carry this handcuff home. That they will look for a way to lose the handcuff. So one of them said maybe they should cut off my hand.
Ẹ Ògúndé, ṣe é gbọ́?
Ọlọ́mọ ẹ̀kọ́ orí takò wá.
So the other said, no, they should not cut off my hand though. That they should not worry, that they will look for a way to unhandcuff me. So he now went to look for just small tiny rope. It was the tiny rope he used to lose the handcuff. So that was
Ṣe pé àwọn expert, àwọn tó ṣiṣẹ́, àwọn tí wọ́n lè fi tiny rope, okùn tínrín tí wọ́n lè fi ṣí handcuff àbí handcuff ni, tó lè fi tiny rope uncuff him. Àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn eléyìí ò kì í ṣe kékeré o. But Nigerians keep on saying wọ́n stage ẹ̀, wọ́n náà gbé rẹ̀ lẹ́ẹ̀kan fi ẹ́ stage. Ẹ ká continue.
How I was also released. So my people had gone far. I don't know how where the route they took. I was just hearing their sound. So I was just running towards a direction. Their commander called me again. He pointed gun at me. He said, "Come." When he pointed gun at me, he said, "Come." I was afraid that only me in this bush. Ah, is this how I'm going to die?
That's The ISWAP commander, the terrorist commander.
So he told me to come back. The one inside the bush, their commander inside the bush. Yeah, I can say maybe their chief commander. Let me put it that way. Their chief commander. He called me because I should come. Where am I going? I said I don't know where my. I thought this is the route my people passed. Now told me to come. So when I got to him, he told me that I should take this route. That this is the route they took. So I now run to the direction he told me they took. So he followed me. So as I was running, I was looking at the back so that he won't shoot me. So we trekked from that place, like let me say, like 40 to 1 hour to where they provided motorcycle, I mean bike Okada that took us from that bush to the nearest village.
Okay, so
When we got to, when it was for like let me say 1 hour 30 minutes to that village, they now stopped. They said they can't go further again. So that was where they stopped and they told us to move with our leg. So we moved for 1 hour, 1 hour 30 minutes with our leg, both the including principal, the VP, the staff, the student, and the pupils. So we trekked for 1 hour 30 minutes before we get to where those teams that came to rescue, government sent to come and rescue us well.
Ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀ka alẹ́, káàárọ̀, káàsán, kálẹ́ pé lásìkò according to the time ṣó nǹkan bá yín. Bí máa ṣe bó ṣe explain yìí, báwo lẹ ṣe rò pé ó ṣe ń feel nígbà tí wọ́n release gbogbo wọn tó ní kó máa lọ, tó wá dé orí tiẹ̀ lọ́mọ yẹ kó rí takò wá, tí wọ́n fẹ́ tú handcuff ní ọwọ́ ẹ̀, tí wọ́n ní ẹni tó fẹ́ tú handcuff lọ́wọ́ ẹ̀, ara ẹ̀ ń gbọ̀n because ó mọ̀ pé àwọn sójà yẹn ti round àwọn up, tí tó fẹ́ fi tí handcuff wá kán, tí wọ́n wá ní handcuff yóò dẹ̀ lè gbé lọ o, ẹ gé ọwọ́ ẹ̀. Àwọn ṣé ní ó máa ní nǹkan tó máa ṣẹlẹ̀ ló pé ẹyẹ ò ní sọ fẹ́ yẹ kókò fọ̀. Nígbà tí wọ́n release wọn pé ó yá, gbóyè máa lọ, àwọn tó kù ti ya dànù, àwọn tó kù ti sá lọ, òun nìkan ló ṣẹ́kù. Kódà I have a video where he was explaining wípé àwọn tíṣà méjèèjì tí wọ́n pa yẹn pé Mr.
Ẹ wo ẹ̀yin olólùfẹ́ wa, ó kàn ń káàkiri lórí Facebook, AI lásán ni wọ́n ń ṣe pé ìyàwó First Lady ó lọ ṣe àbẹ̀wò fún principal tí a mọ̀ yìí pé òun ni àwọn ajínigbé ń lò tí wọ́n fi ń sọ̀rọ̀. AI lásán òun ni o. Ìyàwó First Lady, ìyàwó Tinubu, kò tí ì lọ ṣe àbẹ̀wò fún àwọn tí wọ́n jí gbé yìí. Tó bá pé wọ́n ti lọ ṣe àbẹ̀wò, àti gbé wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá. À ń sọ fún yín nínú fídíò yìí pé kò tí ì sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé kò tí ì lọ ṣe àbẹ̀wò fún wọn. Ṣèyí Mákindé ó ti lọ síbẹ̀. Sunday Igboho dẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá àtàwọn sójà àtàwọn tí wọ́n wọnú igbó láti lọ rí àwọn arábìnrin yìí. Wọ́n dẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá níbẹ̀ tó ń supply wọn lóúnjẹ pàápàá. Ẹ wo, ẹ túbọ̀ subscribe láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ. Bó bá tún ṣe ń lọ báyìí, á máa mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa mọ òtítọ́ àti òdodo tó wà nínú.
Òkú Michael, wọ́n ní wọ́n bá fóònù ní àpò wọn lẹ́yìn tí ọ̀gá wọn ti sọ pé, ọ̀gá àwọn ISWAP sọ pé àwọn ànsárù pé no phone o, everybody ẹ surrender fóònù yín. Wọ́n ní bẹ̀tí fóònù wà ní àpò Mr. Michael. Jẹ́ kí wọ́n mú ọlọ́pàá pé wọ́n against òfin àwọn. Wọ́n ní wọ́n bá fóònù lápò wọn. Tó bá yẹ pé fóònù yẹn wọ́n wọ́n opportunity tó yẹ pé ló escape wọn nísìn, àmọ́ ní à tíṣà yẹn is a brave man o, Mr. Michael is a brave man, tó ní kó surrender gbogbo fóònù báyìí, bàbá yẹn ò surrender tiwọn, àbí wọ́n submit tiẹ̀, àbí wọ́n mú kan sẹ́yìn. Ọlọ́run má jẹ́ àjẹ̀bí, Ọlọ́run má sọ ọgbọ́n di àgọ̀ mọ́ wa lọ́wọ́. Má yẹ ká jẹ̀bi Ọlọ́run, because má yẹ ká jẹ̀bi, má yẹ ká àgbákò ni.
Mr. Sakios Ọlátúndé, à ń gbọ́ pé kidnapping yẹn, pé wọ́n stage ẹ̀ ní, pé irọ́ ni. Ẹ dákun, sẹ́ni bá àtàlẹ́ ìmọ̀tàmọ́lẹ̀ sí láàrin ìṣẹ́jú kan.
Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n stage ẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n sọ ni. Pé kí wọ́n stage ẹ̀ ni, ṣé wọ́n pààyàn méjì tí wọ́n pa ni?
Kábíyèsí.
Pé kí wọ́n stage ẹ̀ ni, àwọn nǹkan tá a go through níbẹ̀ yẹn ò dáa dáadáa. Lóòótọ́, wọ́n sọ pé àwọn ọmọ wọ aṣọ àǹkárá, pé wọ́n dáṣọ fún wọn. Ṣé wọn sí lọ́yọ̀ State ni, àbí wọ́n gbogbo tí wọ́n di wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti ní ká máa wọ aṣọ ìbílẹ̀ lọ́jọ́ Friday? Aṣọ ìbílẹ̀ ní gbogbo primary school, àwọn private school wọ́n ń wọ̀ ní Friday. Àwa tíṣà náà, aṣọ ìbílẹ̀ la wọ̀. Àwọn ọmọ secondary school wa, aṣọ school ni wọ́n wọ̀.
Nígbà tó jẹ́ ọjọ́ Friday.
Tó jọjọ́ Friday náà ṣe wọ́n sọ pé aṣọ wọn neat. Àwọn tó wà níbi, àwọn tó abduct wa, àwọn náà máa bá wọn fọ aṣọ wọn lẹ́kọ̀ọ̀kan táwọn náà bá rí pa àti ń rùn. Ṣùgbọ́n àwa táwa jẹ́ tíṣà, àwọn rí bá ṣe dọ̀tí ni wọ́n rírùn gbọ́n bó ṣe rí lẹ́nu wa bí òkété tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu sà. So gbogbo àwọn tó sọ báyẹn, wọ́n stage ẹ̀ ni o. They are all telling lies. It was not staged, it was real. So please stop saying all those kind of news.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí bá àtàmọ́lẹ̀ sí. Ẹ ṣeun, God bless you, sir. Ẹ ṣeun.
Àmọ́ kátó bọ̀sọ́sì kátó continue, tẹ́ bá rántí pé mo sọ ọ̀rọ̀ kan fún yín, ẹgbẹ́ kan tí ṣàyí sọ, ó ní àwọn ọmọ yẹn wípé àwọn agbésùmọ̀mí náà máa ń bá wọn fọ aṣọ wọn tó máa rí pé ó ti dọ̀tí. Yorùbá wuyẹ, pàtẹ́wọ́ fún mi o. Mi kàn lọ sí school ni o, mi kàn kàwé ni. Ọlọ́run ní kí nǹkan díẹ̀díẹ̀ máa yé mi. Mo sọ fún yín pé àwọn ọmọdé wọn kì í ṣe normal kidnapping, wọ́n ò rà àwọn elétò hostage ni. Mo sọ fún yín wípé àwọn tí wọ́n jí wọn gbé, wọn ò ní fẹ́ kí wọ́n kú. Àwọn méjì wọ́n lè pààyàn, kódà máa ń tẹ, wọ́n lè tẹ wọ́n pé bí upstairs ní irú Amẹ́ríkà mi tó pé àwọn ọlọ́pàá sí káàkiri, wọ́n lè tìyàn kan bọ́lá tòkè kọ́ máa kó orí takò wá. Tí àti àwọn mọ̀ pé wọ́n bá fóònù ní àpò Mr. Michael ni. Wọ́n ní àwọn ni wọ́n ń bá wọn fọ aṣọ, hostage ni wọ́n. Kódà tí kò bá ní asthma nínú wọn, wọ́n máa release ẹ̀. Àbí tí gìgì bá gbé kan, àbí wárápá bá gbé nìkan nínú wọn, wọn ò ní pa á. These people are not akàn béèrè fún owó. Nǹkan tí wọ́n béèrè fún ni pé ẹ fi olórí àwọn tó wà lọ́dọ̀ yín sílẹ̀, ẹ fi olórí wọn sílẹ̀. Ẹ bá fi olórí wa sílẹ̀, àwọn náà kó àwọn ọmọ yín kalẹ̀. Nǹkan tí wọ́n béèrè fún nìyẹn. Tọ́kọ́ wọn bèèrè pé àti kó wọn o, ẹ lọ bí ti ilẹ̀ Haúsá, ẹ lọ mú 5 million wá, ẹ lọ mú 500 million wá. A máa ní pé àwọn ajínigbé, but àwọn eléyìí, agbésùmọ̀mí original ni wọ́n. Wọ́n fẹ́ ṣe trade by barter ni. Àníjọba Nàìjíríà refuse láti negotiate pẹ̀lú wọn. Ẹgbẹ́ kan tí tíṣà yẹn sọ pé ìgbà tó ń tú cuff ní ọwọ́ òun ní handcuff, ó ní ọwọ́ ẹni tó ń tì ní olówó ẹ̀ ń gbọ̀n, olówó ẹ̀ ń gbọ̀n, because àwọn mọ̀ pé ọwọ́ pálábá ti ségi. And people are saying one stage there, one stage. I don't know. Nigerians are something else.
Tó lè jogun ayé mi lọ, Ọlọ́run tó lè Tó lè jogun ayé mi lọ, ìwọ ni mo Ọlọ́run tó lè, Ọlọ́run tó lè, tó lè
Ẹ jókòó dáadáa.
Tó lè jogun ayé mi lọ, bó ń bàbá.
jogun Ọlọ́run tó lè, tó lè jogun ayé mi lọ, ìwọ ni mo
Tó lè fògo
Ọgbọ́n mi kọ́, agbára mi máa kọ́.
Ọgbọ́n mi kọ́, agbára mi máa kọ́. Ọgbọ́n mi kọ́, agbára mi máa kọ́ o. Wíwá láàyè mi, agbára Jésù ni.
Ajá mi rè lé, ó mẹ́ràn wálé. Àgùntàn mi rè lé ìkòkò.
Ẹ wo.
Jẹ́ school counselor.
Jesus Christ o.
ISWAP tó wá tí wọ́n kó àwọn May 15, 2026. So èmi ní school counselor school àwọn Community High School.
Àwọn ẹ̀ṣẹ́.
Àwọn ẹ̀ṣẹ́ ní Oríire ní Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State. So mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó fi fún mi tá a fi lọ láyọ̀, tí mo fi lọ láyọ̀, tí mo fi bọ̀ láyọ̀, tí mo sì délé láyọ̀, tí mo bá àwọn ẹbí àti ará ní ayọ̀ àti àlàáfíà.
Àwọn kan lọ wọn
Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé fún àdúrà àti àǹfààní tí wọ́n ní tí wọ́n ń lò lórí ayé wa, bí wọ́n ṣe ń bá ìjọba sọ̀rọ̀, báwọn tó yẹ kí wọ́n bá sọ̀rọ̀, bí wọ́n ṣe bá wọn sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Wuyì náà o.
President Bọ́lá Ahmed Tinubu fún ipa tí wọ́n kó. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹnjìnìà, gómìnà Ẹnjìnìà Ṣèyí Mákindé fún ipa tí wọ́n kó lórí ayé wa nígbà tí a wà níbẹ̀. Lórí tá a máa sọ̀rọ̀ nípa òkùnkùn, iṣẹ́ máa bẹ tó jó òkùnkùn nígbà táwa níbẹ̀ àgbọ̀n nǹkan kan, àmọ́ nǹkan kan, àmọ́ bí tá a wà, bóyá yìí la wà ní, bóyá àti kú ni, àmọ́ nǹkan kan, bóyá Nàìjíríà la wà, bóyá bòmí la wà, àmọ́ nǹkan kan. Helicopter lásán tó wá ló jẹ́ ká mọ̀ wípé a ṣì wà láàyè. Ọpẹ́ ní fún Ọlọ́run. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba, bẹ̀rẹ̀ látòrí Ọba Ghandi.
Kábíyèsí Ghandi, kábíyèsí Àwọn bàbá mi.
Ògbómọ̀ṣọ́. Méjì yàyà mẹ́fà, bàbá gidi ni wọ́n, bàbá rere ni wọ́n, lórí nǹkan tí wọ́n ṣe àti àwọn lọ́balọ́ba tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn.
Ẹ jọ, máa béèrè question kan. Mo ti hàn ní fóònù tó wà tó bá fẹ́ pè wọlé. Mi rò bí gbogbo wa gbọ́ wípé máa yẹn sọ pé àwọn ò mọ ibi táwọn wà, bóyá ayé ni, bóyá ọ̀run, bóyá Nàìjíríà ni, bóyá ìlú mi, aside fún kinní kan tó ń fò. Kí ni wọ́n sọ pé máa ń fò táwọn fi mọ̀ pé àwọn ṣì wà ní Nàìjíríà? Kí ni wọ́n sọ wípé ó máa ń kọjá ní every
Bello Hassan.
Kí ni wọ́n sọ pé ó máa ń kọjá ní every time? Ẹ jọ̀ọ́, mo fẹ́ wò bóyá àwọn èèyàn wà pẹ̀lú mi. Kí ni wọ́n sọ wípé ó máa ń kọjá ní every time níbi tí wọ́n jí wọn gbé sí? Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn ò tíì sùn. Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn wọ́n ń tẹ̀lé show yìí, àbí mo kàn ń ṣe show, àwọn èèyàn ò listen sí. Wọ́n ní kinní kan máa ń kọjá, à ń bọ̀ lórí ẹ̀. Tó máa ń kọjá yẹn, ẹnìkan ní drone, prince drone kọ́. Ẹ máa lọ tún show yìí gbọ́ láti ilẹ̀. Ẹ tó bá mọ̀, ẹ máa bá mi kọ sí comment section, ká sáré gbọ́ fídíò yìí. Lẹ́yìn fídíò yìí, káwọn èèyàn wá pè wọlé. Let's listen to this guy.
Bá a sọ̀rọ̀ sókè díẹ̀.
Bello Hasan.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bello Hasan.
Òkè, ṣó lè ṣàlàyé fún wa àwọn nǹkan tí ojú ẹ rí nígbà tẹ wà nínú igbó yẹn?
Ẹ̀rù ìgbà tá a wà ń bẹ̀, ẹ̀rù ń bà mí pé àwọn ìyá mi wà nílé, èmi nìkan mo wà ń bẹ̀, kò sẹ́ni tó máa gbà mí lẹ̀, ẹ̀rù ń bà mí.
Ọjọ́ tí wọ́n wá gbé yín gangan, níbo ni wọ́n wà nígbà yẹn?
Kí ló ń ṣe lọ́wọ́ ní school nígbà tí, ṣó lè ṣàlàyé fún wa bọ́n ṣe wọlé?
Bọ́n ṣe
Mi ò mọ bọ́n ṣe wọlé o, àmọ́ à ń ṣe test lọ ní school yẹn, wọ́n fi dé.
So kí ni wọ́n sọ fún yín, kí ni wọ́n sọ sí yín tẹ́ fi tẹ̀lé wọn, àbí kí lẹ rí gangan tó ṣẹlẹ̀ tẹ́ fi tẹ̀lé wọn?
Ẹ ṣe gbọ́ question.
Ìbọn tán kó dání jọ yẹn, wọ́n yìn wọ́n.
So nígbà tí gbogbo
Ló jẹ́ ká tẹ̀lé wọn jọ nígbà tán kó bọ̀ dání tán láwọn ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Tí wọ́n á lọ, kí ló ṣẹlẹ̀ gangan? Níbo ṣó mọ àwọn ibi tí wọ́n mú yín gbà?
Rárá.
Bí wákàtí bíi mélòó lẹ fi rìn?
Àbọ̀jọ́ mélòó?
Ọjọ́ kan náà la fi rìn.
Wákàtí mélòó?
Nǹkan bí aago 7 a débi tá à ń lọ.
Láti bí àárọ̀ tó ti gbé yín.
Kọ̀ láti ìgbà tẹ́ ti débi tẹ́ lọ yẹn, ẹ̀ kúrò ńbẹ̀?
A kúrò ńbẹ̀, a máa ń lọ káàkiri káàkiri.
Sínú báwo lẹ ṣe wá ń jẹun? Kí ló ń fún yín?
Wọ́n fún wa ní rice.
Wọ́n fún ọ ní rice.
Sísè àwọn náà máa sè é.
Tóbìnrin wà láàrin wọn ni? Àwọn ọkùnrin yẹn náà ló máa.
Sẹ́yìn máa ń bá wọn ṣiṣẹ́ kankan?
Rárá o. Lẹ́yìn àwọn obìnrin wa ni wọ́n ní kí wọ́n máa dáná fún wa. Nígbà tó sì yá díẹ̀, wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n sì fúnra wọn.
Ṣé wọ́n fìyà jẹ anybody ní ṣá?
Wọ́n fi jẹ́ lẹ́yìn àwọn tíṣà school wa tí wọ́n ní náà lásán.
Ṣé wọ́n gbà yín láyè láti máa ṣe nǹkan tó wù yín?
Rárá o.
Lọ́jọ́ tí wọ́n pa Mr. Michael, ṣé ojú ẹ̀ rí bó ṣe pa wọ́n?
Rárá o. Ojú mi ò rí.
Ibo ló ń gbé wọn lọ tó ti lọ pa wọ́n?
Wọ́n mú wọn lọ sí kóòtù.
Wọ́n mú ọ kúrò láàrin.
Bẹ́ẹ̀.
Ìgbà wọn wá dé, wọ́n sọ fún yín pé ìgbà tí wọ́n padà tẹ́ ẹ̀ rí Mr. Michael, ẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀?
Àrí wọn. Ìgbà tá a ti a gbọ́ ariwo wọn. Ìgbà kan sì dé, wọn mú wọn padà.
Díkì ńkọ́?
Díkì ńkọ́?
Bá ṣe ṣe fún mi.
Ṣó o lè rántí irú àwọn èdè tí wọ́n ń sọ? Ṣé wọ́n máa ń sọ òyìnbó sí yín, àbí Haúsá, àbí ẹ̀gbọ́n àwọn nǹkan tó máa ń sọ?
Wọ́n máa sọ òyìnbó. Wọ́n dẹ̀ máa sọ Haúsá. Wọ́n máa sọ Fúlàní.
Wọ́n sọ Fúlàní.
Sójò pa yín, sóòrùn pa yín?
Tí wọ́n nínú ilé kan tó máa ń
Tójò bá ti ń rọ̀, wọ́n máa dẹ̀ wá lóòrùn náà. Wọ́n máa dẹ̀ wá, wọ́n máa dẹ̀ wá bò ní. Wọ́n máa dẹ̀ wá bò ní wọ́n fẹ́ pẹ́.
Òun kọ́?
Tóòrùn bá ràn, ìgbà tó jẹ́ pábẹ́ igi ni. Ìtí bá wọ́n sì mú wá tó gbóyè rẹ̀, ibẹ̀ náà ni wọ́n.
And I notice pé nígbà tí wọ́n fi yín sílẹ̀, aṣọ tẹ́ ẹ wọ̀ kò dọ̀tí tẹ́lẹ̀. Ṣé bí uniform lọ fi kó yín gbà tó kó yín?
Bẹ́ẹ̀ ni, uniform yẹn.
Mo bọ̀ nígbà tá a rí fọ́tò, ọ̀tọ̀ làwọn aṣọ tẹ́ ẹ wọ̀, tá ló fún yín láṣọ tẹ́ ẹ change?
Ta change wá nígbà ìgbà tá a dé Ìbàdàn yẹn ni.
No, nígbà tẹ́ ẹ ṣe wà l'Ógbómọ̀ṣọ́ kẹ́ tó lọ. Ará àwọn
Ìbàdàn la lọ straight nígbà tá a yé wọ́n fi wálé.
Òkè ìgbà náà ṣẹ̀wá fún yín láṣọ.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́.
Báwo ló ṣe rí?
Bọ̀ látìgbà tó ti dé, ṣé ẹ̀rù máa bà ẹ́?
Ẹ̀rù bà mí.
Ọmọ líle ni ẹ o.
Tó ti padà sí school?
A ṣẹ̀ṣẹ̀ dé lánàá náà.
Okay. So ìgbà wo ló fẹ́ padà sí school? Má parọ́.
Ṣó wù ẹ́ kó tún padà sí school láyé àgbègbè yìí?
Tọ́lọ́run bá kọ. Màá padà sí school, àmọ́ tọ́lọ́run bá kọ, màá padà máa gbé ìlú.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
15 years.
Báwo ló ṣe rí lára nígbà tó rí daddy àti mummy?
Inú mi dùn.
Ṣé o lè sọ fún wa mélòó àwọn tí wọ́n mú yẹn, wọ́n tó bí mélòó?
Mi ò mọ iye wọn, àwọn pọ̀.
Yàtọ̀ sáwọn tó wá gbé yín yẹn, ṣé ẹ tún pàdé àwọn míì nínú ibẹ̀ àbáwọn yẹn náà ni?
Àwọn yẹn náà.
Ok. O ṣe pẹ̀lẹ́, kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bello Hasan.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ń wo show yẹn, bá wa kọ sí comment section pé kí ìjọba kí wọ́n rántí ẹni sùsà, kí wọ́n rántí àwọn tí wọ́n pa ọkọ wọn. Ẹ bá wa help wọn, ẹ jọ̀ọ́, ẹ káalẹ́ sà.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ takuntakun. Helicopter ni o.
Helicopter, ok, ẹ ṣeun. Àwọn ẹgbẹ́ tí máa ń kọ́ helicopter, helicopter.
Helicopter ni.
Ok, ẹ ṣe, ẹ ṣeun gan, bàbá wa.
Helicopter ló dàpọ̀. Ẹ sì kú iṣẹ́ náà.
Ẹ ṣeun sà.
Àwọn alálẹ̀ wọ́n á san yín lẹ́san re.
Àṣẹ, àṣẹ.
Ó ti pẹ́ tí èmi gan ti dá sí ètò bẹ́ẹ̀, àwọn kìnìyàn ni wọ́n close YouTube mi, wọ́n ẹ̀sẹ̀ tó ń download omi mi tó fà èyí tó fà á nìyẹn tẹ́ fi kúrò mi. Ok, ẹ ṣe gan ni, ẹ kú ètò, ẹ máa fẹ́ tó lọ.
À ń bá bọ̀, ẹ ṣeun sà. Ah, bàbá wa, ẹ má bínú pé mo sáré pọ̀ tì í. Àwọn èèyàn wa, ojú àwọn èèyàn rówó, orí ọmọ,
Bush.
orí àìkú baálé ọ̀rọ̀. Ṣe rí Nigeria government, wọ́n ń ṣe nǹkan tó yẹ pé ó kù díẹ̀ àbó kù púpọ̀ káàtó. Àwọn ọmọ yìí, to me o, mi ìmọ̀ yín tẹ̀ ń wò mí o, to me lọ́wọ́ yìí, Àwọn ọmọ yìí, ó yẹ kó sì wà ní abẹ́ ìjọba. Bí mo ṣe fẹ́ put ẹ̀ nìyẹn o. Àwọn ọmọ yìí, ó yẹ kí wọ́n sì wà ní abẹ́ ìjọba fún ìtọ́jú tó péye, kí ìjọba sì máa tọ́jú àwọn ọmọ yìí. Ṣé rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn yìí? Yìí tó ní ẹ̀rí ò lè bẹ mí o, mo fọlọ́n bá búra, ó ń ṣe àwàdà ni. Yóò ní bàbá yìí máa tọ̀ ọ́ lé. Ó dín ọjọ́ kan ní èní. Tá a jí báyìí tó máa ní a kí ló ṣe? Ó tọ̀ ọ́ lé. Ó dín ọjọ́ kan lénìí. Kò tí ì rí dáadáa. System yẹn ò tí ì clear sí lójú dáadáa. Ẹ̀yin olórí wa, how do we stop this? Ṣé how do we ni àbí how do àwọn olórí wa báwo tí máa stop kiri tó ń ṣẹlẹ̀ yìí? Because ó ní láti stop o, ó ní láti stop o. Àwọn owó tí wọ́n kó ní Nàìjíríà nígbà kan, màá play ẹ̀ fún yín bí Nàìjíríà ṣe yá àjọ àgbáyé lówó. I will play it for you. Nàìjíríà, ṣe mọ̀ wípé Nàìjíríà yá àjọ àgbá ẹlòmíì kan tó bá tiẹ̀ gbọ́gbọ́n lè sunkún, but I will still play it for you. Nàìjíríà yá àjọ àgbáyé ní owó ní 70s. Àwọn owó tí Nàìjíríà yá àjọ àgbáyé nígbà yẹn, kí ni Nàìjíríà ń tà? Tí àwọn resources tí wọ́n rí nísìn ṣó tó yìí tí wọ́n rí nígbà tí wọ́n ń yá àwọn, kí lórúkọ ẹ̀, àjọ àgbáyé lówó? Then kí wọ́n ló fa problem tí Nàìjíríà wá fi di onígbèsè? I just want to know. Ẹ dákun tó lẹ́lẹ́ tó wà lórí TikTok, mo ń wá fídíò kan tí mo fẹ́ play nìyẹn. Mo kàn fẹ́ káwọn yẹn bá mi dá sí ni o. Ìgbà tí Nàìjíríà ń yá àjọ àgbáyé lówó, kí ni wọ́n ń tà?
Abdulrahman AbdulRazaq, Kí ló dé?
Ọ̀gá wa ní Kwara.
Kí la ṣe fún yín?
Ẹni sùn yà.
Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho.
Kwara, àwọn ìrù ẹkùn, wọ́n ní wọ́n ti bọ́ta. Àwọn ará Kwara ń pariwo pé ẹjọ́ ẹgbà wọn, pípa yìí pọ̀jù ní Kwara. Wọ́n wá bọ́ta, wọ́n ní kó má wọn pòló Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kó máa bọ̀ ní Kwara. Wọ́n ní governor Kwara ní pé kí Sunday Ìgbòho má wá sí Kwara. Ẹ jẹ́ ká play ẹ̀ o kí tó lọ síbi owó tí wọ́n yá.
Rasaki, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tagbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pẹ́ ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tán sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé lé, ó dẹni tí ń rẹ́ǹtì lé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde, ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó, ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tán ni tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control rẹ̀.
Ẹ̀yin tó mọ obìnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá mọ obìnrin tó ń sọ̀rọ̀ yìí, opó lòun náà o. Ara àwọn olórí àwọn ọlọ́dẹ ní Kwara State ní ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pa ní Kwara State, nínú àwọn ọdẹ 16 tí wọ́n pa. Obìnrin yìí ló ń sunkún nígbà tí wọ́n mú, tí wọ́n pa àwọn ọdẹ lókè ọdẹ, tó ṣòfídìí ọkọ ẹ̀ wípé ọkọ òun ní, àbúrò ọkọ òun ní, wọ́n pa ọkọ ẹ̀, wọ́n pa àbúrò ọkọ ẹ̀, wọ́n pa ọ̀rẹ́ ọkọ ẹ̀. Wọ́n lẹ́bíbọ̀dì ti sá kúrò nílé.
Ẹ jọ̀ọ́, kí lẹ lérò pé gómìnà tiwa, Gómìnà Abdulrasaki Abdulramonu, kí lẹ lérò pé ó mú governor Kwara State tó fi ń sọ wípé láé, ìrù ẹkùn gbọ́dọ̀ wá sí Kwara State? Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa dá sí i.
Ẹ kálẹ́ máa.
Ẹ kú dédé àsìkò yóò bá mi.
Kálẹ́ máa, ìyá wa Yorùbá wò.
Ẹ ṣeun, à ń gbọ́ yẹ, káàbọ̀ sà.
Ẹgbẹ́ tó máa.
Àjọ ń ṣe.
Ọlọ́run yóò máa bá yín gbé máa.
Àṣẹ.
Agbára Ọlọ́run tó bí dára yín. Ẹ̀yìn bàjẹ́ fún yín o, ẹ̀yìn sì rìn o.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ̀yìn pàdé tí ó jẹ yín. Ohun tí ó jẹ yín ò ní pàdé yín. Agbára Ọlọ́run tó bí dára yín. Àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá náà. Ẹ̀rá mọ̀. Aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé kí n tún ṣàdúrà fún bàbá àti Sunday Igboho pé ààbò Ọlọ́run yóò máa bá wọn gbélé kan sí ẹbí tara wọn. Agbára Ọlọ́run, gbogbo ibikíbi tí wọ́n bá rìn sí, ààbò Ọlọ́run yóò máa bá wọn gbé, yóò máa wà pẹ̀lú wọn lágbára Ọlọ́run. Wọn ní pàdé ohun tí ó jẹ wọn, ohun tí ó jẹ wọn ò ní pàdé wọn lágbára Ọlọ́run.
Ẹ ṣé o for the gift o, àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá wọn, wọn á parẹ́ máyé láàánú lágbára Ọlọ́run láìpẹ́ láìjìnà yìí lágbára Ọlọ́run. Ọ̀tá lé ní ọ̀tá òde ni àwọn tí jẹ́ ń kó mọ́ra kiri ni bọ́tà bá wà láàrin wọn, Ọlọ́run bọ̀ nìkan lọ́jọ́ ni yóò pa wọ́n rẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, tọmọtọmọ wọn. Tó aláàkọ́ ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ ni wípé ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí, màmá mi Yorùbá wuyì, àfi kí Ọlọ́run kó ṣàánú àwa ìran Yorùbá ni o. Nítorí wípé gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n dákun, kí wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá làwọn, kí wọ́n dákun. Gbogbo Yorùbá gidi iná ni a fi títóbi Ọlọ́run ọba, iná a fi títóbi Ọlọ́run ọba a fi bẹ̀ wọ́n, kí wọ́n dákun, kí gbogbo àwọn tí wọ́n bá súnmọ́ wọn náà, látòrí àwọn ọmọ wọn, a bẹ̀ àwọn ọmọ wọn náà kí wọ́n dákun. A fi agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá a fi bẹ̀ wọ́n, a fi ẹ̀mí wọn tí wọ́n fi ń mí a fi bẹ̀ wọ́n, àwọn ìran Yorùbá fi bẹ̀ wọ́n, kí wọ́n dákun, kí wọ́n tètè bá wa wá ọ̀nà àbáyọ ní ilẹ̀ Yorùbá ní kíákíá, kí wọ́n dákun, kí wọ́n jọ ní a bẹ̀ wọ́n, nítorí wípé orí ìlú tí wọ́n ń pè ní orílẹ̀-èdè tírú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, kò sí bí ìlọsíwájú ṣe fẹ́ wà níbẹ̀ láyéláyé. Kò sí orílẹ̀-èdè téèyàn tó yẹ kéèyàn máa gbọ́ wípé àjòjì wá ṣe bí ọmọ onílé lérí àwọn tí wọ́n ní tó ṣe páwọn ni wọ́n ní ilé wọn. Ọ̀nà wo láàyè ti gbàgbà àwọn ará bíbà yìí? Ṣebí àwa náà la fi àyè yẹn lẹ̀ fún wọn tí wọ́n fi ń ṣe bí ọmọ onílé. Àwọn wo sì ní àwa náà, àwọn tí àwọn bàbá Bọ́lá Ahmed jẹ́ ń ṣàdarí lé wa lérí náà ni.
Àwọn bàbá wa náà ni.
Àwọn bàbá wa, àwọn náà ni wọ́n fi àyè yẹn lẹ̀ fún wọn nígbà tí àwọn àjòjì ń pa wá, tí a lè máa wòran náà, a lè káwọ́ gbéra, ṣé ká káwọ́ gbéra ká máa wò wọ́n kí wọ́n fi pa wá tán lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni?
Bàbá wa, kí lẹ rí sí Kwara State governor tó ní tí ò gbàwé ẹkùn láàyè, ó ní kí Sunday Igboho máa wọ Kwara?
Màmá mi,
Mo fẹ́ kẹsẹ́ bá wa fẹ́ kẹ́ bá wa sọ láàrin ìṣẹ́jú 2 torí ilẹ̀ tuntun, mo fẹ́ sáré play fídíò kan fáwọn èèyàn kí wọ́n rí tó ṣẹlẹ̀ ní Kwara.
Sẹ́rí tí mo rí sí ni wípé ṣé bí irú ẹkùn yìí, ṣé bí láti òkè òkè wa ni wọ́n ti approve ẹ̀. Nígbà tó jẹ́ pé láti òkè wá iná ni wọ́n ti approve ẹ̀, ìgbésẹ̀ tó wà fún wa tá a máa gbé ọ wà lọ́dọ̀ gbogbo àwọn bàbá wa, bàbá wa Olúbàdàn yẹn, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwọn bàbá wa Olúgbọ́n, gbogbo àwọn ọba gidi tí wọ́n jójúlówó ọmọ ọkọ Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, kí wọ́n bá wa pera, kí wọ́n bá wa mọ bí wọ́n ti bá wa gbé ìgbésẹ̀ yẹn láàrin ara wọn, nítorí wípé gbogbo pípọ̀ ní ìjàmbá tí ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àti Kwara yẹn wá ni, láti ìlú Ìlọrin yẹn wá.
Iná ni a ti ń dojúkọ gbogbo ìṣòro tá à ń dojúkọ nílẹ̀ Yorùbá. Láì sì dojúkọ ogun tí ń ṣẹlẹ̀ nílùú Kwara yẹn, ká tó lè máa ṣẹ́ àwọn tó wà ní ọ̀dọ̀ wa bíbá yìí, yóò máa le gan, yóò le gidigidi gan, àfi tá a bá tó dáwọ́ ti Kwara yẹn dúró. Iná ló lè mú ìrọ̀rùn dé bá àwa ilẹ̀ Yorùbá yòókù náà.
Ṣé ọ̀rọ̀ bàbá wa yìí ṣó mú yẹ̀sì wípé tí òjò bá ń rọ̀, káyé gbọ́ àgbàrá tinú ilé, ká lọ wo ibi tí òjò yẹn ń gbà wọlé, ká kọ́kọ́ lọ block ẹ̀ ná? Ọ̀rẹ́ ìsìtàbá tó pà ń gbọ́n àgbàrá nínú yàrá jáde, ìmí à máa wọ. Bàbá wa, a fún yín 2 minutes more.
Wọ́n tó máa wọlé bọ̀. Ókè náà, tá a bá ní à ń tọ̀dọ̀ títí wa, àgbàrá tí ń wọlé sọ̀dọ̀ títí wa ní tá a bá là ń di bí ìgbà pé kọ́lọ́ mọ́jà ṣe wàhálà lásán. Torí ibẹ̀ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ iná ní kókó ìṣòro ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá yòókù. Kwara yẹn ni.
Wọ́n ti sọ Kwara di Sambisa, ẹ là á mọ́lẹ̀.
So gẹ́gẹ́ bá a ti ń gbọ́, tódodo sì ti fi ojú hàn, Fúlàní ni Abdulrahman AbdulRazaq àbíké ni wọ́n ń pè, Fúlàní ni. Ọ̀nà wo ni a wà gbà ní ìlú Kwara, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jó lórí ilẹ̀ Yorùbá pátápátá, torí àwọn tí wọ́n jọ́ mọ tí wọ́n jó lórí búkú Fúlàní àtọ̀rìn wá yìí, wọ́n ń wò wá o.
Wọ́n ń wò wá.
Wíwò wọn wá, ìyẹn ò ṣe tọ́ kan àwa. Báwo ṣe kóra wa yọ kúrò ní àárín wọn tí wọ́n fi padà síbi tí wọ́n ti wá, iná lọ bá wa. Nítorí wípé èmi ò tí ì rí ibi tí àjòjì ó ti wá sọ wípé tọ̀ òun fẹ́ wá fi ọrọ̀ ajé o ní ọ̀dọ̀ yín o, tí ó wà tó àsìkò kan tájòjì náà tí ó wà máa bá yín dun ilẹ̀ yín pẹ́ẹ́jọ́ nílẹ̀ ni. Èmi ò tí ì rí orílẹ̀-èdè tìrú ẹ̀ tí ń ṣẹlẹ̀ rí láyéláyé. So kí wọ́n bá wa kàn sí bàbá Bọ́lá Ahmed Tinubu náà, kí wọ́n tètè bá wa gbé ìgbésẹ̀ lérí rẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, màmá mi, ẹ dákun, ẹ fún mi ní ìlú kan.
Ok, ẹ go ahead.
Ṣé rí gbogbo tí lọ́rin tí ń ṣẹlẹ̀ yẹn, kéèsì ń dàrúkọ àwọn mufti Ìwó, wọ́n wà nídìí gbogbo ẹ̀. Àwọn Rasidi Àkànbí Emir Ìwó, wọ́n wà nídìí gbogbo ẹ̀ o, nípa ti Kwara yẹn. Iná ni mufti náà sì fi ń sáré pé sẹ́ òun ò fẹ́ kí àwọn elétò ààbò míì kí wọ́n wọ ìlú Ìwó yàtọ̀ fún tóun bá dá sílẹ̀, kí wọ́n lè
Ẹ ti rí fídíò tó ń takò lórí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá.
Bẹ́ẹ̀ ni, àmóríà, torí pé ẹ̀fẹ́ ẹ̀ fún mi láyè dáadáa, mo fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ náà.
Ó yá, ṣé ká ẹjọ́ ẹ̀yìn ẹ̀yọ́ ẹ̀ kí èmi kọ́ ni mò ń ṣe show, ó sì lásán lèmi. Bàbá wa yìí, ṣé ká fún wọn láyè sí i kí wọ́n ráyè? Wọ́n láwọn fẹ́ go deep, wọ́n láwọn fẹ́ fàájà. Ṣé ká jẹ́ kó fàájà? Ẹni tó yẹ ká bẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, ká rí comment wọn. Ṣé ká fi wọ́n lẹ̀ kán fàájà? Wọ́n láwọn fẹ́ fàájà. Ẹni tó ń béèrè nọ́mbà mi lórí TikTok, nọ́mbà mi is +17185020573, WhatsApp nìkan. Ẹ̀tẹ́ lè máa bọ̀ lórí YouTube, nọ́mbà yẹn mo display ẹ̀, ó ń lọ, ó ń bọ̀ lórí YouTube. Mi ò mọ̀ ṣe lórí TikTok ni. Please come on TikTok, YouTube, Yorùbáwùyí, ó kọ́tà fi ń wò mí bẹ́ẹ̀ náà, lè máa rí nọ́mbà mi, ó wà live. Bàbá wa, àwọn kan ní ẹ fàájà o, wọ́n ní àfihàn kẹ fàájà, máa fà á nìṣó.
Tó gbogbo ọ̀nà yẹn iná ni wọ́n ń wá. Wọ́n fẹ́ kí àwọn elétò ààbò ojúlówó ọmọ ọkọ Yorùbá, wọ́n fẹ́ àwọn mufti àti Rasidi Àkànbí, wọ́n ń wá ọ̀nà láti dínà rẹ̀ débi wípé àfihàn táwọn bá dálẹ̀ láàrin ara wọn tí wọ́n fi máa ṣe àwa ojúlówó ọmọ ọkọ Ìwó ní jàǹbá nílùú Ìwó, gẹ́gẹ́ bí àwọn tìlọrin yẹn náà ṣe ń ṣe, tí ń ṣe àwọn ojúlówó ọmọ ọkọ Ìlọrin, tí ń ṣe wọ́n ní jàǹbá. Ọ̀nà àwọn ìgbésẹ̀ yẹn iná ni mufti náà plan àtolúwò láàrin ara wọn. Nítorí gbogbo tí wọ́n sọ nípa ti bàbá tí Sunday Igboho yẹn tí ń tùtùkùtù lẹ́nu, tí ń sọ pé àwọn elétò ààbò ìjọba, àwọn ni wọ́n lè ṣe, àwọn ni wọ́n láṣẹ láti ṣe kíní gbogbo kíní yẹn. Ẹ dákun, àwọn elétò ààbò ìjọba, ṣé àwọn agbésùnmọ̀mí gan, tí wọn ò máa pa sọ́jà ni? Tí wọn ò máa pọ̀ lórí sọ́jà?
Ṣé wọn ò pa general? Ṣé wọn ò máa pa ọlọ́pàá nípakúpa? Ó ti sọ àwọn ọ̀rọ̀ rá dáadáa lẹ̀ gidi gan. Ó ní gbà tí wọ́n bá tún gbà wọ́n láàyè, àwọn àti OPC wọ́n mọ dojú ìjà kọra wọn kìnnìkan kìnnìkan.
So àwọn OPC táwọn OPC fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé wọn ò bára wọn jà? Sọlọ́pàá sáàrí bí àárí bí ní ọdún tó lọ yìí, sáàrí bí tọ́lọ́pàá ti pa á mì, sáàrí bí tí sọ́jà ti pa á mì lọ́dún tó lọ yà, tọ́lí sọ́jà ti pa ọlọ́pàá lọ́dún tó lọ yìí, tẹ́ ń dojú ìjà kọra wọn. Tí ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Tí àmọ́ àárí ètò àárí àmọye báyẹn táwọn ọlọ́pàá, sọ́jà tí ń dojú ìjà kọra wọn.
Ẹ ṣe gan bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀ nìyí.
Tó gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, ṣe rí ọ̀rọ̀ lọ́rin yẹn, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, torí wọn tó láta wa. Àwọn tí wọ́n sì rí tí wọ́n kọ́ Fúlàní wọlé yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ń fi àwọn Fúlàní yẹn, wọ́n fi ń dìfẹ̀dì ara wọn nílùú Ìlọrin yẹn ni, nítorí wípé wọ́n mọ̀ wípé minority làwọn. So gbogbo ọ̀nà tí wọ́n ń ṣe ní ojoojúmọ́ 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 nìyẹn, débi wípé tẹ́ ẹ bá rí Fúlàní kan tó bá wọnú Ìlọrin lónìí olónìí ní èdè tó wá láti Sudan, láti Mali, tó wọlé lónìí olónìí, tó bá wùwà bì kan tàbí táwọn ọlọ́pàá dá wọn dúró, tí wọ́n bí léèrè pé láti bo ló ti ń bọ̀, la ọmọ ìlú wo ni ọ, á lọ́mọ Kwara lòun. Lẹ́ni tó ẹ̀fẹ̀ wọlé sínú Nàìjíríà, yọ lọ́mọ Ìlọrin lòun. Lẹ́ni tó ẹ̀fẹ̀ wọnú Nàìjíríà lánàá lánàá olónìí olónìí o, yọ lọ́mọ Ìlọrin lòun. Ṣé bẹ́ẹ̀ ti rí sẹ́?
Ẹ ṣe náà bàbá.
Iná ní ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Wọn àtó kankan láàrin wa.
Ó dá, ẹ ṣe gan bàbá mi.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ tẹ́mi fẹ́ ká gbé nìyẹn o. Sórí kèé sáwọn nìkan iná nìṣòro wa. Ṣe rí àwọn òyìnbó aláwọ̀ funfun yẹn náà, wọ́n á fẹ́ kí ìlú tẹ́ ń pè Nàìjíríà yẹn, wọ́n á fẹ́ kí sinmi ó wà ńbẹ̀ o, wọn ò sì tún fẹ́ jẹ́ ká pín.
Ó dà, ẹ ṣeun gan bàbá.
Wọ́n á fẹ́ kí sinmi ó wà nù Nàìjíríà yẹn, wọ́n á sì tún fẹ́ jẹ́ kó pín.
Ẹ ṣeun gan.
Tó Ok, ẹ ra màmá mi, ẹ jẹ́ kí n fi sílẹ̀, ẹ máa bẹ́ẹ̀ tó lọ mà.
Ẹ kà lọ sí Kwara.
If anybody had told us that we are going to witness what we are witnessing at the moment in Oro land, we will have said it's impossible.
Kwara ní o. Àwọn ilé ńláńlá Everybody ti sá lọ.
But let me use the statement of our paramount king, Oba Johnson Olarewaju Dada.
Kábíyèsí.
I think the situation we have in Oro land presently, Oroago district of Ifelodun local government, Kwara State, is beyond us.
Ẹ wò ní.
Is beyond us. The situation of insecurity in our domain, we must confess, is beyond us. This is our community, wholly deserted now.
Ẹ bá wa gbóhùn sókè sà.
Wholly deserted.
À á pè tó pé bá wa gbóhùn sókè, ilẹ̀ ti ṣú, à ń gbọ́ yín sà.
Ẹ káàsán. Ẹ jọ, nǹkan tí a fẹ́ sọ, ẹ kú ohun látàárọ̀, ohun yóò ní ha.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ẹ lórí ọ̀rọ̀ Kwara ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé, tẹ̀ ń sọ̀rọ̀ lé lórí.
Kwara State yẹn, mo fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lé lórí.
Ẹ jọ, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn bàbá wa gómìnà, àwọn bàbá, àwọn onígómìnà, àwọn gómìnà, àwọn boys gómìnà, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé bí wọ́n ṣe ní kí olóyè má wà náà, ẹ dẹ̀ máa dákẹ́ bẹ́ẹ̀ náà, gbogbo ìlú àdáwòrò tán. Ẹ̀yin bàbá wa tẹ wà ní gómìnà, kí ni nǹkan tẹ fẹ́ ṣe tí ọ̀rọ̀ yìí ò ní di nǹkan míì, tí gbogbo wa ò ní wà lẹ́yìn odi? Ìlú lẹ́ ń ṣò ní gbogbo ẹ ti dahoro yìí. Ṣé àwọn bàbá wa yìí ẹ ní sọ̀rọ̀ pé olóyè, kẹ bólóyè sọ̀rọ̀ pé olóyè tó ẹni tó lè gbà wá lélẹ̀? Mo fi sọ́ngbà kan, ẹ̀jẹ̀ bá rántí, mo ní ibi tí ogun ti.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.